Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ń pé òṣùbà rẹ̀ náà rẹ̀ ò hẹ́n gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pé dá.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
Ah, ọ̀pọ̀ onílé ayọ̀, mo wá dúpẹ́ ẹ̀rí àláyọ̀ mi, mo yìn ọ́ lógo. Àwa ń sùn láyọ̀, àtúnjí sáyé, àwa ń lọ láyọ̀, àtúndarí wálé. Jíjẹ́ mímu ìrọ̀rùn ló jẹ́ kí n wá dúpẹ́. Haúsá ṣe nagode Allah Allah Yesu. Ìgbò ń pé Chineke ndị ma bàbá imela. Èmi ń pé òṣùbà rẹ̀ náà rè ó hẹ́n gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pẹ́ dá.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
I count my blessing and I thank the Lord for all He has done, and I still want more. Gone are the days when I worried about kí la máa jẹ, kí la máa mu, kí la máa wọ̀, àbúrò ayé wò leléyìí. Check me out now, flexing and balling. Olúwa ló ṣe èyí. Bóyá gbogbo ẹ̀dá tó bá mọ núrò tó máa ń dúpẹ́. Ẹ jẹ́ ká jọ gbé igba ọpẹ́. Torí tó bá pẹ́ ló máa ń pẹ́, pẹ́pẹ́ ní pẹ́pẹ́ mọ́rí adúpẹ́. Ó sì wá já sọpẹ́.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
Wetin I go give my God, yeah? Àforin ọpẹ́. Because if you no dey for me, oh yeah, I for don pẹ́. See all my enemies gather pọ̀, wọ́n lùlù kówókówó. Dem dey say, dem dey talk say me for my life, yeah, I no go fit make am. But because Baba dey for my side, you no fashion shall prosper. So wetin I go give my God now? Àforin ọpẹ́. Òṣùbà rẹ̀ náà rè o, òṣùbà rẹ̀ náà rè o, ah, òṣùbà rẹ̀ náà rè o, gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pẹ́ dá.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
Èmi ń pé òṣùbà rẹ̀ náà rè ó hẹ́n gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pẹ́ dá.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
Ah, ọ̀pọ̀ onílé ayọ̀, mo wá dúpẹ́ ẹ̀rí àláyọ̀ mi, mo yìn ọ́ lógo. Àwa ń sùn láyọ̀, àtúnjí sáyé, àwa ń lọ láyọ̀, àtúndarí wálé. Jíjẹ́ mímu ìrọ̀rùn ló jẹ́ kí n wá dúpẹ́. Haúsá ń ṣe nagode Allah Allah Yesu. Ìgbò ń pé Chineke ndị ma bàbá imela. Èmi ń pé òṣùbà rẹ̀ náà rè ó hẹ́n gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pẹ́ dá.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
I count my blessing and I thank the Lord for all He has done, and I still want more. Gone are the days when I worried about kí la máa jẹ, kí la máa mu, kí la máa wọ̀, àbúrò ayé wò leléyìí. Check me out now, flexing and balling. Olúwa ló ṣe èyí. Bóyá gbogbo ẹ̀dá tó bá mọ núrò tó máa ń dúpẹ́. Ẹ jẹ́ ká jọ gbé igba ọpẹ́. Torí tó bá pẹ́ ló máa ń pẹ́, pẹ́pẹ́ ní pẹ́pẹ́ mọ́rí adúpẹ́. Ó sì wá já sọpẹ́.
Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀. Bàbá, bàbá onílé ayọ̀.
My God, yeah, àforin ọpẹ́. Because if you no dey for me, oh yeah, I for don pẹ́mẹ́. See all my enemies gather pọ̀, wọ́n lùlù kókó. Dem dey say, dem dey talk say me for my life, yeah, I no go fit make am. But because Baba dey for my side, you no fashion shall prosper. So wetin I go give my God now? Àforin ọpẹ́. Òṣùbà rẹ̀ náà rè o, òṣùbà rẹ̀ náà rè o, ah. Òṣùbà rẹ̀ náà rè o, gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ pẹ́ dá.
Bàbá, bàbá, onílé ayọ̀. Bàbá, bàbá, onílé ayọ̀. Bàbá, bàbá, onílé ayọ̀. Bàbá, bàbá, onílé ayọ̀. Bàbá, bàbá, onílé ayọ̀.
It's totally under.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.